Ó ti bá mi ṣe, Jésù ti bá mi ṣe o. Ohun tó já mi láyà tó bàbá mi jẹ́ ọkàn. Jésù. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Ọ̀gá ògo mo mọ́pẹ́ wá. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Mo dé o, mo mọ́pẹ́ wá. Láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Olùrànwọ́ mi mo dúpẹ́. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Abiyamọ lọ́jọ́ ìṣòro ṣe. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Ọlọ́run tì mí lẹ́yìn ó ṣe. Ohun tó já mi láyà tó bàbànújẹ́ ọkàn. Jésù ti bá mi ṣe o. Bọ́mọ bá gba ìkìlọ̀ òbí ó dára o.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Àpèjúbáwùdọ̀ Ọlọ́run ẹ̀rí ọba tó bá máa ń jẹ̀yà lólo. Adúpẹ́ àyìn àgbẹ̀gà tó tó ṣètò àánú ẹ̀dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ́lẹ̀ ọjọ́ ìní, ọba tó mú wa rí ní ayọ̀ àti àlàáfíà. Olúwa ṣe nínú àánú rẹ̀ adájọ́ ní ìjẹ́jọ́ pé tó bá jọ́ mẹ́jọ tún pàdé wa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ ìní. Àyàn àgbẹ̀ ọ̀gá Ọlọ́run májẹ̀mú gbọ́ ọpẹ́ wa. Ohun Olúwa náà rèé látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP. Èyí tó bá láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi lè àánú. Lórúkọ Jésù Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú wa. Ohun Olúwa náà rèé láti ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò nílùú Nàìjíríà níbí. Wọ́n darapọ̀ mọ́ ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò nílùú UK. Lórúkọ Jésù a ò ní gbèrè ìtìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú dópin. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò àti àwọn atọ́kùn mọ̀mọ́ bàbá lórúkọ Jésù ẹ ò ní dẹni ìkọ̀tì. Ohun Olúwa tí wọ́n ní kó máa tẹ̀síwájú tó jẹ́ àǹfààní fún gbogbo ènìyàn nínú ayé ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yóò mú iléeṣẹ́ yẹn tẹ̀síwájú. Bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP. Tí ẹ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà náà rèé 070 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí 070 57 84 23 11. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ ju wákàtí ọ̀wọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú ọkọ̀ tó ń wò mí. Ẹ má bá mi ṣíà rẹ̀. Oore ọ̀fẹ́ ìtẹ́lẹ́fílẹ̀ rán ìyá àdúrà náà lọ́wọ́ ní eléyìí. Ẹ tètè pé àwọn ayanfẹ́, àwọn olùfẹ́ràn yín, ẹ pè wọ́n wọlé wípé ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP wọ́n ti bẹ̀rẹ̀ ohùn Olúwa. Ẹ má bá mi ṣíà rẹ̀. Lórúkọ Jésù á ṣe ohun rere kan ayé yín ní ọdún yìí. Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀ ni. Mọ́mì dáàdì lórúkọ Jésù á ṣe ohun rere kan ilé yín. Ohun rere tó yẹ ayé yín ní orúkọ Jésù ẹnikẹ́ni kò ní lè dá dúró. Jésù Olúwa wa. Bó sọ pé tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ohun Olúwa, jẹ́ kí Bíbélì wa kó máa wà ní ọwọ́ wa. Ṣé àti pé Bíbélì wa? Nínú Bíbélì láti sọ̀rọ̀ Ọlọ́run náà la fi gbàdúrà. Ká jẹ́ kí Bíbélì wa kó máa wà ní ìhà wa tí a bá ti bẹ̀rẹ̀ ohun Olúwa bí èyí. Kí ni ohun Olúwa tí mo fẹ́ sọ fún wa ní ọ̀sán yìí? Kí ni ohun Olúwa tá a fẹ́ fi bọ́ ara wa ní ọ̀sán tá a fẹ́ fi gbàdúrà? Òun náà ni iná. Àwọn eléyìnbó ń pè ní fire, iná. Bó o ní iná tiẹ̀ ṣe rí? Iná jẹ́ ohun tí máa jó ènìyàn lájorun.
Iná jẹ́ ohun tí a sì gbọ́dọ̀ máa lò ní ojúmọ́ kan. Ṣùgbọ́n bí iná ṣe dára fún ohun èlò láti fi wá oúnjẹ, màmá, bàbá, bẹ́ẹ̀ náà ni iná ṣe burú. Iná tó bá wọ ibì kan, yìí kó lákòótán ni, kì í kó lákòósẹ́kù. Iná, àwọn léyìnbó a máa pè ní fáyà. Níbo ni a ti lè rí ọ̀rọ̀ iná yìí? Ta lẹ́ni tó tiẹ̀ lo iná yìí? Ta ni Ọlọ́run rẹ̀ máa jẹ́ Ọlọ́run iná gan? Tí iná bá wọ inú ilé kan tí wọn ò bá múra dáadáa, wọn ó jogún ilẹ̀ ni, wọn ò ní jogún ilé yẹn mọ́, nítorí pé kíni? Ilé yẹn yóò di wíwó ni. Tí ò bá dẹ̀ di wíwó, tó bá fẹ́ ṣàtúnṣe ní ibẹ̀ ní àkókò yìí pẹ̀lú ohun tí wọ́n ti fi kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò tún fẹ́ kọ́ odidi ilé mìíràn. Mọ́mì, iná ara ilé mi ò ní jó yín. Ọ̀tọ̀ ò ní fi iná ara àti iná ẹ̀mí jó yín. Iná jẹ́ ohun èlò, ṣùgbọ́n bó ṣe jẹ́ ohun èlò tó náà bẹ́ẹ̀ ló burú. Iná burú gan. Bó ṣe jẹ́ ohun èlò tó, mọ́mì, dádì, brọ́dà, sísítà mi, bẹ́ẹ̀ náà ló jẹ́ ohun tó burú jù. Ìránṣẹ́ kan wà nínú Bíbélì yìí, wòlíì Èlíjà là ń pè é. Àwọn aráàlú rẹ̀ ní ìlú Ísírẹ́lì wọn kò ó lójú àwọn ènìyàn tó gbà á gbọ́, ó lójú àwọn ènìyàn tó mọ̀ ọ́n pẹ̀lú agbára Ọlọ́run tó Ọlọ́run fún yìí. Ọlọ́run jogún agbára yìí fún un láti lè máa pa àṣẹ pẹ̀lú pé Ọlọ́run iná ó yá sọ̀kalẹ̀, yóò sì sọ̀kalẹ̀ ní òjijì. Ṣé àrò ahọ́n wa ní iná bí? Mò ń bèrè ní dádì, mọ́mì, ṣé Ọlọ́run rú ahọ́n wa ní iná débi pé ohun tí a bá sọ ó máa ń rí bẹ́ẹ̀? Tí kò bá rí bẹ́ẹ̀, lónìí la máa jogún àṣẹ yẹn. Ẹ jẹ́ ká lọ wo ìwé àwọn ọba, First King, ìwé àwọn ọba orí 18, 18. Ọ̀rọ̀ ìtàn yìí ló pọ̀ níbẹ̀, ọ̀rọ̀ yìí ló pọ̀ níbẹ̀, bí wòlíì Èlíjà ṣe ń lo agbára iná yẹn. A ó rí bí Ọlọ́run ṣe yẹ̀yẹ́ àwọn wòlíì Bálì nínú rẹ̀ nínú ìwé àwọn ọba First King yìí, First King 18, ìwé àwọn ọba orí 18, 18. Tí n bá ní ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, a kọ́kọ́ máa gbọ́ ìtàn bọ̀ ni, ṣùgbọ́n ká wá lọ sí àti 15 rẹ̀ títí dé ending rẹ̀, 15 to end, àwọn ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí jẹ jáde nípasẹ̀ wípé kí ni agbára tí Ọlọ́run ró ahọ́n wòlíì Èlíjà, ó máa ń lò ó. Ṣùgbọ́n àwọn ọba tí wọ́n wà ní ilẹ̀ nì ní ìgbà náà, wọn kò gbàgbọ́, wọn kò ní ìgbàgbọ́ nínú rẹ̀ rárá. Wọn kò gbàgbọ́, wọn kò ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó sì ń jẹ́ ó yé wọn pé òun ni wòólì náà tó kù ní orílẹ̀-èdè ayé ní ìgbà náà. Wòlíì Èlíjà ń sọ pẹ̀lú agbára, ó sọ pẹ̀lú ẹ̀mí mímọ́ tó wà ní ara rẹ̀, ó sọ pẹ̀lú ẹ̀bùn tí Ọlọ́run gbé wọ̀ ọ́, ó sọ pẹ̀lú agbára àṣẹ iná tí Ọlọ́run gbóró ahọ́n rẹ̀. Ṣùgbọ́n lójú àwọn tó gbàgbọ́ ní ilẹ̀ Ísírẹ́lì ní ìgbà náà, tí a bá lọ wo 23 àti dé 24 yẹn, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ mọ́mì, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ dádì. Ẹ bẹ̀ láti 15, ẹ kákọ́ lọ wo 23 and 24 yìí, bó ṣe pa á láṣẹ ohun tí wọn yóò mú wá, bó ṣe pa á láṣẹ ohun tí wọn yóò gbé dúró. Àwọn èrò pọ̀ nítòótọ́. Ó pe gbogbo wọn pé gbogbo ẹ̀yin ará ìlú Ísírẹ́lì, ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin wòólì Bálì náà, ẹ máa bọ̀, ṣùgbọ́n òun nìkan ni òun nìkan ni ẹnìkan láàrin gbogbo yín. Àwọn òrìṣà tí wọ́n ń forí balẹ̀ fún bí ère wúrà wọn, ó tó jẹ́ pé wọ́n ní ìgbàgbọ́ nínú rẹ̀, ó ní wọn ó kó o, káwọn wòlíì Bálì kó dúró ní apá kan, Àwọn ère wọn tí wọ́n ní ìgbàgbọ́ nínú rẹ̀, tí wọ́n forí balẹ̀ fún, tí wọ́n máa gbóúnjẹ sí iwájú rẹ̀, ó ní kí wọ́n kó sí apá kan. Ṣùgbọ́n òun dúró gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo ní iwájú àwọn ènìyàn yìí. Gbogbo àwọn ará ìlú Ísírẹ́lì ti dúró, wọ́n fẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Bí àwọn ènìyàn kan ṣe dúró láti fẹ́ yẹ̀yẹ́ yín, bí àwọn ènìyàn kan ṣe ń dúró láti sọ pé àwọn ò wo ibi tí ẹ ò bá já. Ṣùgbọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àti agbára tí Ọlọ́run gbé wọ̀ ọ́. Ó ní ìgbàgbọ́ nínú àṣẹ tó wà ní ahọ́n rẹ̀. Ọlọ́run padà yẹ̀yẹ́ wọn. Ẹ wo 27 and 28, Ọlọ́run yẹ̀yẹ́ wọn. Ọlọ́run yẹ̀yẹ́ wọn pẹ̀lú àwọn òrìṣà wọn torí wọ́n gbèrè ìtìjú. Ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ pé òun ni Ọlọ́run. Mò ń sọ̀rọ̀ nípa ìwé àwọn ọba, First King 18. Ẹ jẹ́ ká lọ bẹ̀ láti 15 rẹ̀ títí dé òpin ni ọ̀rọ̀ yìí wà. Tí a bá tiẹ̀ lọ wò ó, tí a bá lọ wo ìparí ọ̀rọ̀ yìí, tí a bá lọ wo ìparí ọ̀rọ̀ yìí, a ó rí i pé Ọlọ́run yẹ̀yẹ́ wọn. Tá a bá lọ wo 39 to 40 yìí, Ọlọ́run gbé agbára ńlá, ó gbé wọ̀ ọ́, ó sì fi yẹ̀yẹ́ wọn. Mọ́mí, ẹ jẹ́ á gbàdúrà. Dádì, ẹ jẹ́ á gbàdúrà. Bí ahọ́n yín ò bá jẹ́ iná láti gbàdúrà ní ọ̀sán yìí, tàbá àti ilé máa lò ó, a lè jogún ẹ̀ ní ọ̀sán yìí. Nípasẹ̀ pé kí ni ẹ ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí ẹ mọ̀. Nípasẹ̀ pé ẹ ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí ẹ gbé ẹ̀mí yín lé. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run májẹ̀mú, dáríjì mí. Ọba àwọn ọba, dáríjì. Tá a bá rí ẹ̀ṣẹ̀ tó wà ní ọwọ́ mi, èyí tí ò jẹ́ kí àṣẹ ọ̀rọ̀ ńlá kó lè máa ti ẹnu mi jáde, èyí tó lè máa já sí ọpẹ́, Olúwa dárí ẹ̀jẹ̀ mi ní wákàtí wọ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìdáríjì, bàbá dáríjì, ẹ̀mí mọ́ dáríjì. Èyí tó jẹ́ pé agbára àìlè sọ ọ̀rọ̀ kó sì rí bẹ́ẹ̀ tó wà nínú ẹnu mi, ó yá parẹ́ kúrò nínú ayé mi. Ẹ̀mí ọba tó pọ̀ ní pàtó, bóyá mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé mi, jẹ́ kí n dẹni ìyè níwájú rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run tó ń sìn ó dá lójú. Ní 24 23 yẹn, ó ní ẹ̀yin ẹ kọ́kọ́ ké pe Ọlọ́run yín èyí tí ẹ gbàgbọ́. Ẹ jẹ́ ká lọ wo 27 and 28. Ó ní wọ́n ké pe Ọlọ́run wọn èyí tí wọ́n ní ìgbàgbọ́ nínú rẹ̀. Àwọn náà bá ta bíọ́bíọ́, àwọn náà kó ara wọn jọ, wọ́n rọ́ yìí sí ẹ̀gbẹ́ kan, wọ́n kígbe títí di ọ̀sán ni. Wọ́n ké pe Ọlọ́run wọn pẹ̀lú báàlì wọn tí wọ́n gbé mílé. Kò dá wọn lọ láti àárọ̀ títí di ọ̀sán. Ọlọ́run dójú tì wọ́n pẹ̀lú agbára tó wà ní ara wọn. Ọlọ́run yẹ̀yẹ́ wọn. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹni tó lòun ó dojúkọ mi láti bà ayé mi jẹ́, ẹ̀mí ọba tó pọ̀ ní Olúwa yẹ̀yẹ́ wọn. Gbogbo tó fi sọpẹ́ ló yá fi yẹ̀yẹ́ ayé wọn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹnikẹ́ni èyí tó tara obìnrin jáde tó ń lo agbára tàbí ipò kan lé mi lórí, Ọlọ́run bá yẹ̀yẹ́ wọn. Bàbá bàbá, ó yá yẹ̀yẹ́ wọn. Ọlọ́run májẹ̀mú, ó yá yẹ̀yẹ́ wọn. Gbogbo tó fi sagbára yẹn, ó yá jí wọn gbèrè tìjú mẹ́. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, wọn gbèrè tìjú lórí ìrìnàjò ayé yín, torí pé Ọlọ́run yóò yẹ̀yẹ́ wọn, wọ́n gbèrè tìjú. Ẹ lọ wo 27 and 28 yẹn. Ọlọ́run mọ̀ yẹ̀yẹ́ wọn o. Wọ́n pè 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 wípé kí iná kó sọ̀kalẹ̀, iná ọ̀mọ̀dá wọn lọ́wọ́ torí àfún wọn ní agbára yìí. Wọ́n ọ̀sán ọ̀sán bá wọn níbẹ̀, ọ̀sán ṣe kí ni, ó pọ́n bá wọn níbẹ̀ níbi tí wọ́n ti ń ké pè. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa ró ahọ́n mi ní iná. Ẹ̀mí mọ́ yá ró ahọ́n mi ní iná. Iná tí ò ṣe kọlù, iná tí ò ṣe dojúkọ, iná tí ò ṣe fọwọ́ kàn, iná tí jẹ́ àwọn ọ̀tá kí wọ́n gbèrè tìjú. Ó yọ ahọ́n mi ní wákàtí. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, Ọba adé orí àti ìpè mi, ó yá ró ahọ́n mi ní iná, iná tí ò ṣe fọwọ́kàn, tí ò ṣe dojúkọ, iná tó yẹ pé tí ènìyàn bá lòun ó dojúkọ yẹ kí kó gbèrè tìjú. Olúwa ró ahọ́n mi níná. Mọ́mì, dádì, lórúkọ Jésù, Olúwa yóò ró ahọ́n yín níná. Torí iná tí ò ṣe fọwọ́ kàn ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Agbára má fọwọ́ kàn mí, má dìgbòlù mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mì, lórúkọ Jésù, Olúwa yóò jogun agbára bẹ́ẹ̀ fún yín. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run tó wà láàyè ní ìgbà ni ó sì ń bẹ síbẹ̀síbẹ̀. Kìkìdá ká ṣe kíni? Ká dúró ti Ọlọ́run wa, ká mọ Ọlọ́run, kọ́lọ́run náà ti dá wa mọ̀. Tọ́lọ́run bá ti dá wa mọ̀, tó ṣe lásán ni. Mọ́mì, dádì mi, bí Ọlọ́run bá ti dá wa mọ̀, ìka ó ṣe lásán ni. Wọ́n máa wò ó pé bóyá ó ní kankan tàbí ohun tí ẹgbẹ́ mi lébi kò ṣe agbára Ọlọ́run. Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa jogún agbára ńlá fún mi, agbára tó tó kojú ogun, agbára tó tó dé ogun dúró, agbára tó tó gbé ogun ó yá gbé wọ̀ mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, agbára tó tó kojú ogun, agbára tí dé ogun dúró, agbára tí tógun ọkọlù tí ó mọ̀ pé yes, òun kọlu iná ní orúkọ Jésù. Olúwa kó jogún ẹ̀ fún yín, bàbá kó jogún ẹ̀ fún yín, ọmọ kó jogún ẹ̀ fún yín. Agbára tí ò ṣe dá dúró, agbára mọ́mi mọ́ta mẹ́lẹ́fà mọ́ dì mí lókun lónìí ní orúkọ Jésù. Mọ́mì, dádì, Olúwa yóò jogún ẹ̀ fún yín. Agbára tí ò ṣe dìbòlù lónìí ní orúkọ Jésù, Olúwa yóò jogún ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwé John 9:31, ìwé John 9:31, òun náà sọ̀rọ̀ nípa rẹ̀, nípasẹ̀ pé kí ni tí èèyàn bá ti ní Ọlọ́run tó fi ẹ̀yìn tì báyìí, tí Ọlọ́run sì ti dá mọ̀, ọ̀tá ò máa ṣe lásán ni. Nítorí pé kí ni? Olúwa yóò jogún agbára, agbádá agbára ńlá yóò gbé wọ̀ ọ́, èyí tí ẹnikẹ́ni kò tún ní lè dojúkọ mọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Wòlíì Èlíjà tó pe iná sọ̀kalẹ̀, nígbà tó yá tó tí iná rẹ̀ bẹ̀rẹ̀, ó ní wọ́n pọn omi, wọ́n gbẹ́ kòtò, ó kó àwọn òkúta ńláńlá 12, ó kó síbẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ tẹ́ pẹpẹ tiẹ̀ fún Ọlọ́run, ó yin Ọlọ́run. Ó ní wọ́n pọn omi sínú ẹ̀, kí wọ́n pọn omi sínú rẹ̀, sínú rẹ̀. Pẹ̀lú bá ṣe tẹ́ pẹpẹ tó nínú kòtò yẹn, omi wá kún. Iná bẹ̀rẹ̀ sí jó lórí ẹbọ tiẹ̀ ńgbà tó pè é. Ó lòun dúbà Ọlọ́run òun, ó lòun júbà Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísọ̀, ó lòun júbà Ọlọ́run. Nínú ìjúbà Ọlọ́run yìí tí a ti jí, tá a ti fi orí wa balẹ̀ fún Ọlọ́run, ọ̀tá àtìkà yóò ṣe lásán ni. Ó pe iná sọ̀kalẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀, iná bà lé ẹbọ rẹ̀, ó sì jó. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, agbára ńlá, Olúwa jogún ẹ̀ sínú ayé tèmi náà. Agbára bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ẹni tó bá wù ló ń fi fún, ẹni tó bá wù Ọlọ́run ló ń fi agbára fún. Olúwa ró mi ní agbára, agbára tí ò ṣe kọlù, agbára tí ò ṣe bìtúwú, agbára tí ò ṣe fọwọ́ kàn. Olúwa kó jogún ẹ̀ sínú ayé yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, agbára tí ò ṣe fọwọ́ kàn, agbára tí ò ṣe dádúró, agbára tí ẹ̀mí òkùnkùn yóò rí, tí yóò sá lọ lónìí ní orúkọ Jésù Kristi. Olúwa májẹ̀mú, ó yá kó jogún ẹ̀ fún wa. Mọ́mì, dáàdì, Ọlọ́run yóò jogún ẹ̀ fún yín. Ẹ nílò agbára ní ọdún yìí o, ẹ nílò agbára. Láìsí agbára kò sí ní tí èèyàn lè ṣe lójú àwọn ẹ̀mí àìmọ́ yìí. Ṣùgbọ́n tí a bá ti ní agbára tọ́lọ́run ti ń kúnnú wa, tó ti ń gbé inú wa, ọ̀tọ̀ ó ṣe lásán ni. Wọn ò kú ní mọ́jútùú bó ṣe ń rí, wọn ò ní mọ̀ pé Ọlọ́run ti ṣe kíni, ó ti ró ahọ́n wa ní agbára náà. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa ró ahọ́n tèmi náà ní agbára. Olúwa sọ ahọ́n mi di iná. Ó yá sọ ahọ́n mi di iná. Olúwa sọ ahọ́n mi di iná. Ó yá sọ ahọ́n mi di iná ní wákàtí wọ́n gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó sọ ahọ́n yín di iná. Ahọ́n yín ó yá kó gba iná Ọlọ́run. Mo ní ahọ́n yín kó gba iná Ọlọ́run. Ọwọ́ yín kó gba iná Ọlọ́run. Iṣẹ́ yín kó gba ọwọ́ Ọlọ́run. Ní wákàtí ọwọ́ iṣẹ́ yín ò ní dàrú mọ́. Mọ́mì, dáàdì, mo ní iṣẹ́ yín ò ní bàjẹ́ mọ́, torí iṣẹ́ yín yóò gba agbára iná Ọlọ́run, èyí tí àwọn ẹ̀mí àìmọ́ ò ní lè túká mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Jésù Olúwa wa, àmín, àmín, Àmín lórúkọ Jésù. Tí a bá lọ wo ìwé John 9:31 yìí, ó ní fún Ọlọ́run ẹni tó ń fi agbára fúnni. Ẹ̀rí Olúwa fún mi ní agbára, agbára ńlá láti ọ̀run wá. Ọlọ́run, ayé mi yẹ fún agbára. Iṣẹ́ mi gangan tí ṣiṣẹ́ ìránṣẹ́ mi yẹ fún agbára. Ẹ̀yin lẹ́dàrúkọ iṣẹ́ yín fún Ọlọ́run. Ọlọ́run, iṣẹ́ mi yẹ fún agbára. Ọlọ́run, tún ìrìn àjò iṣẹ́ mi ṣe. Ó yá, gbé agbára ńlá wọ̀ mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, iṣẹ́ yín yẹ fún agbára ńlá, ó yẹ fún ọwọ́ Ọlọ́run lónìí ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kò ràn iṣẹ́ yín lọ́wọ́. Mọ́mì, ẹ ṣe àmì, ẹ ṣe àmì. Mo rí ọwọ́ àmì yín àbí mi ò rí? Lórúkọ Jésù, iṣẹ́ yín yóò gbọ́ ọwọ́ agbára ńlá. Agbára lọ́lọ́run máa fi fún ènìyàn. Lónìí ní orúkọ Jésù, Olúwa kó fi agbára fún yín, kẹ́ ẹ má ṣe dá dúró mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, ìrìn àjò ayé mi tó ń rí bó ṣe ń rí lọ́wọ́ yìí, ó fi àtúnṣe ni. Olúwa, tún ìrìn àjò ayé mi ṣe. Ìrìn àjò ayé mi ṣe ń pè ìrìn àjò ọdún yìí, ẹ gbọ́dọ̀ tó rìn bẹ́ẹ̀ ṣe ń rìn gbogbo ètò ẹ tí ń rìn bọ̀. Ó gbọ́dọ̀ gbàgbára àtúnṣe. Olúwa o, ìrìn àjò ayé mi gbọ́dọ̀ gbàgbára àtúnṣe. Ọlọ́run májẹ̀mú, agbára àtúnṣe yájọ́ wọnú iṣẹ́ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ìrìn àjò ayé yín nínú ọdún yìí, ọlọ́sọpọ́dún ìpéye, ọdún àkójọpọ̀ ohun rere nìyí. Lórúkọ Jésù, ìrìn àjò tó yẹ ayé yín fún àtúnṣe, lórúkọ Jésù, yá kó máa túnṣe. Ọba májẹ̀mú yá máa túnṣe. Ọba ẹni mímọ́ iṣẹ́ ló yá máa túnṣe. Níbo ni ìrìn àjò yín ti yẹ fún àánú ńlá? Lónìí ní orúkọ Jésù, ó yá kó túnṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dáàdì, bí ẹ ṣe ṣe àmì yẹn, bí ẹ ṣe ń kí mi lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò dé àdúrà yín ní adé. Mọ́mì, Olúwa yóò dé àdúrà yín ládé. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ibi ọ̀rọ̀ mi kù sí, Ọlọ́run ó mọ̀ ọ́n. Ibi ọ̀rọ̀ mi kù sí, Ọlọ́run ó mọ̀ ọ́n. Ibi ọ̀rọ̀ mi kù sí láti gbé àtúnṣe, Ọlọ́run májẹ̀mú ó yá máa fi ọwọ́ iná rẹ, ó yá máa fi túnṣe ní kámọ́ kí ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, níbi tí ayé yín kù sí, níbi tí ọ̀rọ̀ yín kù sí, ní ohun tó kù nínú ọ̀rọ̀ yín yẹn tẹ́ ẹ mọ̀ pé ó yẹ fún ọdún yìí. Oṣù yìí tún ti ń lọ, òní ní ọjọ́ 16, 16. Ó lọ ti ẹnu kò dúró anybody. Ó ti kọjá àdájì báyìí. Mọ́mì, níbi tí ayé yín ti ń fẹ́ àtúnṣe yẹn, lórúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú yá máa túnṣe. Mọ́mì yẹn ṣe àmì, ẹ̀ ṣe àmì. Ọlọ́run ó yá máa túnṣe. Ọlọ́run gbọ́dọ̀ gbọ́ ẹ̀bẹ̀ yín, torí ọ̀rọ̀ tí a lò lọ́sàn-án yìí, ahọ́n Ọlọ́run máa tún ìrìn àjò ṣe. Ó dẹ̀ máa bí igi ọ̀tá tí ó gé sí ojú ọ̀nà ìṣerere èèyàn, ó máa bí wọ́n dẹ̀ máa jorun. Kí ni ìṣerere tí ọ̀tá àti ìkàdílé tí wọ́n rán sójú ọ̀nà ìṣerere yín? Ọwọ́ iná Ọlọ́run ó yá máa jó ní kámọ́ kí ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Níbi ìṣerere ojú ọ̀nà ayọ̀ yín, èyí ọ̀tá àti ìkà wá takú sí pàwọn òní jẹ́ rọ́nà lọ yẹ, ọwọ́ Ọlọ́run ó yá gbé wọn dànù lórúkọ Jésù. Olúwa yóò gbá wọn dànù. Ọlọ́run májẹ̀mú yóò fà yín lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Màmá, bí mo ṣe ń rí ọwọ́ yín ẹ̀ tẹ́ ẹ̀ ṣàmì lórúkọ Jésù, bí tó kù tí ọ̀rọ̀ yín tẹ́ ẹ̀ ń fẹ́ kó dé nínú ọdún yìí, Ọlọ́run yóò mú yín débẹ̀ ní ti rere. Ibi rere ni, ibi rere lẹ fẹ́ kí ayé yín kó tẹ̀ sí ní ọdún yìí. A ò gbọ́dọ̀ lo ayé wa bá a ṣe ń lò tá à ń lò bọ̀ mọ́mì. Ayé wa gbọ́dọ̀ gbọ́ ọ̀tun. Ọwọ́ iná Ọlọ́run gbọ́dọ̀ ṣe àtúnṣe ohun tó yẹ ayé wa. Kò sí ọmọ kékeré tó lè rí iná tó lè kọwọ́ bọ̀ ọ́ débi àgbàlagbà. Nígbà tí ọwọ́ iná Ọlọ́run bá dé láti fẹ́ ju àwọn ọ̀tá yín run, lórúkọ Jésù, wọn ò ní rẹ́ni gbà wọ́n lẹ̀. Tí ọwọ́ iná Ọlọ́run bá dé láti lè ba àwọn ọ̀tá yín nínú jẹ́, lórúkọ Jésù, wọn ò ní rẹ́ni gbà wọ́n lẹ̀. Tí ọwọ́ Ọlọ́run bá dé láti lè ba àwọn tó lòun ó sọ ọjà yín di gbèsè sí yín lọ́wọ́, tó lòun ó sọ ọjà yín di gbèsè, tó lòun ó sọ fi ogun àgbàná síbẹ̀, nígbà tí ọwọ́ iná Ọlọ́run bá dé, kò ní lè gbà wọ́n kúrò. Gbogbo ẹni tó lòun ó ba iṣẹ́ yín jẹ́, Gbogbo ẹ tó lóun fi iṣẹ́ yín bu yín, tó lóun fi iṣẹ́ yín dà yín láàmú, ọwọ́ náà Ọlọ́run ó yá kó kọlù wọ́n. Gbogbo tó fi ṣàpárá, ó yá jẹ́ wọ́n gbèrè tìjú. Ọba mímọ́ Ísírẹ́lì, ó yá jẹ́ wọ́n gbèrè tìjú. Ọwọ́ náà Ọlọ́run yá bá wọn wí pẹ̀lú agbára, yá bá wọn wí, nítorí pé àwọn ènìyàn fẹ́ rọ́nà lọ́dún yẹn, gbọ́dọ̀ rọ́nà lọ. Mọ́mì, dádì mi, ọdún yẹn gbọ́dọ̀ rọ́nà lọ. Sísítà, ó dandan kẹ́ ẹ rọ́nà lọ ní ọdún yìí. Gbogbo pàǹtí má ṣe retí ọ̀tá gbé sí ojú ọ̀nà yín yẹn, lórúkọ Jésù, iná Ọlọ́run ó yá kọlù wọn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo pàǹtí má ṣe retí ọ̀tá gbé sí ojú ọ̀nà ayọ̀ yín yẹn, iná Ọlọ́run ó yá kọlù wọn, ó yá jó wọn run kúrò lójú ọ̀nà ṣe rere yín. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ẹ ò rí ọ̀nà lọ. Gbogbo bí wọ́n lè rẹ̀ ní dé yẹn, lórúkọ Jésù, ẹ ò débẹ̀. Ohun rere tó yẹ fún ayé yín, ohun rere tó tọ́ fún ayé yín, tọ́lọ́run ti kọ sílẹ̀ fún ayé yín, lórúkọ Jésù, ọ̀tá ò ní bá yín dẹ́gbọ̀n rẹ̀ mọ́. Ìkà àdídé ò ní dẹ́gbọ̀n rẹ̀ mọ́. Ìkà àárín ọ̀rẹ́ abánijẹun yìí, afẹ́ni máfẹ́ni fún ire yìí, ní orúkọ Jésù, ò ní ráyè débẹ̀ mọ́. Ọ̀nà yín yóò là, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjá tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, má gbà fún Sátánì àtàwọn ọmọ ogun láti dá ayé mi dúró sójú kan. Ẹ rí, àdúrà yẹn ṣe kókó, ṣe pàtàkì. Ẹ wo ọdún àti ìgbà tẹ́ ẹ ti wà níbi tí ẹ wà yẹn. Mọ́mì, kí ni ohun tó jẹ́ ohun pàtó? Dáàdì, kí ni ohun tó jẹ́ ohun pàtó tí ẹ fẹ́ sọ pé ń tẹ́ ẹ ṣe rèé? Ọwọ́ kan ló ń dá dúró, ọwọ́ kan ló ra gabú ojú ọ̀nà, ọwọ́ kan ló ń dá ìṣeré rẹ̀ yẹn dúró. Ẹ já sọ fún Ọlọ́run, ọwọ́ tó ra gabú ojú ọ̀nà pé kí n mọ̀rọ̀ náà lọ débi ìṣerere. Tẹ wá fetí gbọ́ ìlérí ṣá, ẹ fetí gbọ́ promise ṣá, ẹ fetí gbọ́ a ó tẹ̀síwájú, o tó gba promotion tó yẹ kẹ́ ẹ ti bọ̀ láti bí ọdún bíi 3, 4 sẹ́yìn. Ẹ wá fetí gbọ́ àwọn tó dé lẹ́yìn yín wá ń gba promotion síbi tó dáa, wọ́n ń gba promotion síbi tó yẹ wọ́n, wọ́n ń gba promotion síbi gíga, ṣùgbọ́n ọwọ́ ti yín ó wá ń fà sẹ́yìn ní gbogbo ìgbà. Ọwọ́ kan tó ń dá dúró yẹn lónìí ni ó gbẹ dànù. Ẹ pé iná Ọlọ́run o, ọwọ́ tó ń dá eré ayé mi dúró, iná Ọlọ́run o, ọwọ́ tó fa eré ayé mi sẹ́yìn, iná Ọlọ́run o, ọwọ́ tó ń dògo ayé mi dúró, Ọlọ́run májẹ̀mú, yá iná Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, iná Ọlọ́run o, ó yá sọ̀kalẹ̀ lé àwọn ọ̀tá yẹn lórí. Iná Ọlọ́run láti ọ̀run ó yá sọ̀kalẹ̀. Ọwọ́ tó ń dá ayé yín dúró, ọwọ́ tó ń fa ayé yín sẹ́yìn, ọwọ́ tó lẹ̀ ní rọ́nà lọ lónìí, ní orúkọ Jésù, iná Ọlọ́run kó kọlù wọ́n, iná Ọlọ́run kó ba ayé wọn jẹ́. Gbogbo tó fi ń dá ayé dúró sójú kan yẹn lónìí, ní orúkọ Jésù náà, Ọlọ́run kó jó wọn run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má bínú, ẹ já sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àdúrà yẹn kú méjì ká tó bọ́ sínú ìpele mìíràn. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun tó lòun ò ní gbòun ò ní gbà, ọwọ́ ogun tó lòun ò ní gbòun ò ní gbà, tó ní òun ò ní rọ́nà lọ. Ọdún yìí ń gbọ́dọ̀ lò bí mo ṣe ń lo tètè mo ti ń lò bọ̀. Ọlọ́run jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ náà. Èmi ò fẹ́ mẹni tó wù kó ṣe, ṣùgbọ́n ṣé ọwọ́ tó ń dá ayé yín dúró ilé mi sọ nípa rẹ̀. Mi ò fẹ́ mọ bí ọwọ́ náà ti wá. Ọlọ́run májẹ̀mú o, iná rẹ sọ̀lé ọwọ́ tó pe rẹ̀ ní ọwọ́ ibi lórí ìrìnàjò ayé mi, tó láyé mi ò ní kú ní ojú kan, tó ń fa ìfàsẹ́yìn bá ìrìnàjò ayé mi, promotion tó yẹ kẹ́ ẹ ti gbà tẹ́ ẹ tí ì gbà. Ọwọ́ Ọlọ́run ní wákàtí ọ̀wọ́ yìí ó yá kọlù kó go kó gé dànù kó jóná. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọwọ́ iná Ọlọ́run, ọwọ́ tó ń dògo mi dúró, ọwọ́ tó ń dògo yín dúró, tó ń dá promotion yín dúró, tó ń dá ògo ńlá tẹ́ ẹ fẹ́ gbà tẹ́ ẹ ti láti ọ̀run, tó lòun ò ní jẹ́ ẹ̀rọ náà lọ. Ọlọ́run, ọwọ́ náà rẹ̀ yá gé dànù, ó yá kán lù ú, ó yá jọ lájọrun, ó yá kó mọ̀ráyè inú ayé rẹ̀ mọ́. Ọwọ́ iná Ọlọ́run alààyè ó yá kó sọ̀kalẹ̀ lórí ẹni bí ní wákàtí ọ̀wọ́ yìí, ó yá kó sọ̀kalẹ̀ lórí ìkà tó láì ní rọ́nà lọ, tó lòun yóò dààmú yín, tó lòun fọdún yìí dààmú yín, tó lòun fi yín dààmú àwọn ọmọ, tó lòun fi àwọn ọmọ yín dààmú yín. Ọwọ́ náà Ọlọ́run yá kó sọ̀kalẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tún lọ sọ fún Ọlọ́run. Àdúrà yẹn kọ ẹyọ kan. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Gbogbo ẹni tí wọn ò ro ibi sísùnmọ́ tó ń ro ibi ro ayé mi, tó ń fi ojú ta ọfà ibi sínú ayé mi, tó fi ojú rẹ̀ tó sọ ojú rẹ̀ di iná, tó fi ń ta ọfà ibi sínú ayé mi, ṣùgbọ́n tí ẹ ò ní èrò ibi sí ìrìn àjò rẹ̀, tó yẹ pé ẹ bá tún ti dé ọ́fíìsì yóò tún fẹ́ yín sí yín, tó jẹ́ pé òun náà ní fa ìfàsẹ́yìn bá ọ̀rọ̀ ayé yín nínú ọ́fíìsì yẹn. Ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú yá kọlù ní gbogbo agbára, gbogbo tó fi sọpá ó yá kọlù Ọlọ́run májẹ̀mú, ó yá jẹ́ gbèsè lórí ìrìnàjò ayé yín. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tó wà nínú ọ́fíìsì yẹn, ṣùgbọ́n ojú rẹ̀ ojú ọfà ibi ni, tó wá ń fi ọfà ibi rẹ̀ máa fi ta ọfà sí yín láti lè má jẹ́ ẹ̀rọ náà lọ. Mọ́mì, dáàdì, ní orúkọ Jésù, Olúwa yóò kọlù, yóò gbèrè tìjú. Ọdún yìí ọdún ẹ̀san ni yóò jẹ́ fún un. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Lórí ọ̀rọ̀ àkọ́kọ́, àdúrà àkọ́kọ́ yẹn, Olúwa kò fi àṣẹ dá wa lóhùn. Ọwọ́ iná Ọlọ́run, gbogbo ẹni tá a lépa rẹ̀ ṣùgbọ́n tó ń lépa bíbí, tó ń fi ọfà inú tó fi ń bá wa jà, tó fi ọfà inú tó fi ń bá wa jà, ní orúkọ Jésù, iná Ọlọ́run kò kọlù. Ètò lẹ̀ ní rọ́nà lọ yẹn, wípé ẹ̀ ní lè gba promotion yẹn lónìí, ní orúkọ Jésù Kristi, Olúwa kó dójú tì. Gbogbo tó fi ń ṣagbára, ó yá kó gbèrè tìjú. Mọ́mì, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ sínú ìpele kejì. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Àdúrà lágbà ó, àgbàkú ni àdúrà, àgbàkú ni tòrútòrú, àgbàkú làdúrà. Ayé ìgán fẹ́ àdúrà o, nítorí pé kíni bá a bá gbọ̀n pé a lè gba àdúrà, ogun ẹ̀yìn dẹ́nu lórúkọ Jésù, wọn ò ní fogun ẹ̀yìn jà yín. Mo ní wọn ò ní fogun ẹ̀yìn jà yín ní ogun wájú. Ẹ jẹ́ sọ fọ́lọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run ràn mí lọ́wọ́, ọba àwọn ọba ràn mí lọ́wọ́, ayé mi yẹ fún àánú rẹ. Olúwa rán láàánú sí mi, aláàánú kan ṣoṣo ṣùgbọ́n tó ju ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ, èyí tí ó ràn mí lọ́wọ́, tí ó fà mí lọ́wọ́ sókè, Olúwa kó rán sínú ayé yín. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run kó ràn yín lọ́wọ́, ayé yín yẹ fún ìrànlọ́wọ́ Ọlọ́run lónìí ní orúkọ Jésù. Olúwa kó ràn yín lọ́wọ́, kó rán àánú sí yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fọ́lọ́run. Ọlọ́run o, alágbára ìdílé èyí tó ń yọ ayé mi lẹ́nu, kò sí ìdílé tí ò sí alágbára kọ̀ọ̀kan bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí ìdílé tí ò ní Gòláyàtì tiẹ̀, tó yẹ pé Gòláyàtì tiẹ̀ ní láti jẹ́ pé kí ni ẹ bá fẹ́ ṣe rere yóò máa fà sẹ́yìn, ẹ bá sì rọ́nà tọ́lọ́wọ́n ọ̀rọ̀ náà lọ yóò máa ṣàtakò pẹ̀lú rẹ̀ ní wípé wọ́n ò ní lọ. Ẹ já sọ fọlọ́run, Gòláyàtì ìdílé mi, Olúwa bíwó ní ọ̀sán yìí. Gòláyàtì ìdílé mi, agbára tó ń lò lé mi lórí yẹn, ó yá kí ó gbèrè tìjú. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gòláyàtì ìdílé mi, ìdílé àwọn ọmọ mi lónìí ní orúkọ Jésù, Olúwa bíwó. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ di Gòláyàtì, tó bá ń pẹ̀rẹ̀ ní Gòláyàtì, afáyé èèyàn sẹ́yìn, aṣọ ayé ẹni tó fẹ́ ga di ẹni tó ń kúrú, aṣọ ayé ẹni tó fẹ́ tẹ̀síwájú sẹ́ńdẹ́ntì ń dèrò ẹ̀yìn, aṣọ àkábí ọmọ a sì fẹ́ sọ́ di èrò ẹ̀yìn. Ọlọ́run májẹ̀mú, ó yẹ kí ó gbèrè tìjú. Gbogbo ẹni tó pẹ̀rẹ̀ ní Gòláyàtì níbi àti bí mi, mọ́mì, dáàdì, gbogbo ẹni tó pẹ̀rẹ̀ ní Gòláyàtì níbi tẹ́ ẹ ti jáde yẹn, ẹ̀yin náà mọ̀ pé Gòláyàtì ń bẹ ní ìdílé yín. Ẹnu tí ẹ̀mí wọn á sì máa gùn, ẹ̀mí Gòláyàtì á máa gùn ó, torí pé tí wọ́n dá fún náà ní ìkà, ohun tí wọ́n dá fún náà ní èrò ibi, ohun tí wọ́n dá fún náà ní ìmọ̀ràn tí ò ní fi ògo fún Ọlọ́run. Ohun tí wọ́n sì dá Gòláyàtì fún náà ni pé ẹ̀mí máa tako ohun rere ní ló gbé wọ̀ nínú ayé tiẹ̀, ẹ̀mí tó máa tako ògo ńlá ló gbé wọ̀, ẹ̀mí tó jẹ́ pé ológo ọmọ ní ó dojúkọ kò ní rọ́nà lọ. Ọlọ́run májẹ̀mú, Olúwa bùfọ́jú lu, ó yájú ó dèrò yàrá. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú o, Gòláyàtì tó pẹ̀rẹ̀ ń Gòláyàtì ní ibi tá a ti bí yín yẹn, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yẹ kó bù ìfọ́jú lù. Ọlọ́run májẹ̀mú kó bu ìfọ́jú lù lónìí ní orúkọ Jésù. Olúwa kó sọ dẹ̀nìyàn yẹpẹrẹ, ó yẹ kó dèèyàn yẹpẹrẹ.
Gbogbo tó fi ń ṣagbára ní orúkọ Jésù yá sọ́dẹ̀rọ yàrá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Àwọn kan ìràwọ̀ ọmọ tí ó bá tàn yóò ti rí. Ìràwọ̀ ọmọ tí ó tàn tí ó fa ìyá lọ́wọ́ sókè tí ó tọ́jú ìyá yóò ti rí. Òmíràn mi ògo, òmíràn ìdílé tó yẹ pé ọmọ ológo ni máa wá kiri. Ìṣeré ọmọ ológo ni ó máa wá káàkiri. Ọmọ ológo ni ọmọ lòun ò ní jọ́ rọ́nà lọ. Ẹni tó rẹ̀ ní òmíràn inú ilé tó yẹ pé ìṣẹ̀dá rẹ̀ ní láti gbọ́wọ́lé ọmọ ológo láti má jẹ́ rọ́nà lọ. Ọlọ́run má jẹ́ mọ́jọ́rẹ́ inú ayé mi àtàwọn ọmọ mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, ẹni tó pẹ̀rẹ̀ ní àmì ìràwọ̀ ògo, amú ògo rì mọ́lẹ̀, arógo síwájú ológo, àtẹ̀gòrì, ẹ̀mí tí máa tẹ ògo rì, tí máa rí ògo síwájú ológo lónìí ní orúkọ Jésù, jí ó gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú, jí ó gbèrè tìjú. Ọlọ́run já owó rẹ̀ kúrò nínú ayé àwọn ọmọ mi àtọmọ ọmọ lórúkọ Jésù. Mọ́mì, yóò já owó wọn kúrò láyé yín, láyé yín àti láyé àwọn ọmọ àtọmọ ọmọ lórúkọ Jésù, yóò gbèrè tìjú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa fìdí ògo mi múlẹ̀. Ẹ̀mí má fìdí ògo mi múlẹ̀. Ìdí ògo tí Ọlọ́run fẹ́ ṣe fún ẹlòmíràn ní ọdún yìí, àwọn ìkà ìdílé ó ti máa mú ọ̀nà bí wọ́n ṣe máa gbé èso láti ṣe kíni, láti lè kọ ibà ibìjókòó rẹ̀ nì. Olúwa fìdí ògo mi múlẹ̀ ní ọdún yìí. Ògo tó tó tọ́ka sí, ó yá fìdí rẹ̀ múlẹ̀ fún mi lọ́dún yìí. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run fìdí ògo mi múlẹ̀. Ògo tó ṣe é fi hàn, ògo tí ò ṣe é dá dúró lọ́dún yìí, èyí tẹ́lọ̀ títí dòpin ọdún yìí ní orúkọ Jésù, Olúwa kó fi sínú ayé yín. Mọ́mì, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí àdúrà yẹn, Olúwa kó fi àṣẹ dá yín lóhùn. Mọ́mì, Olúwa yóò fìdí ògo yín múlẹ̀. Ògo yín lórúkọ Jésù kò ní ṣe dá dúró fún ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nínú ìpele mìíràn nu. Ẹ jẹ́ lọ tún gbàdúrà yìí. Àdúrà yìí méje péré ni. Ẹ jẹ́ sọ fọlọ́run. Ṣe rí ọdún yìí, àjẹyó àti àjẹsẹ́kù ń bẹ́ẹ̀. Àjẹyó àti àjẹsẹ́kù wà nínú rẹ̀. Ọlọ́run mú ìkà kúrò lọ níbi oúnjẹ mi. Ìkà máa dúró síbi téèyàn ó ti jẹun, tó sì mọ̀ pé oúnjẹ tó máa jẹ títí dòpin ayé rẹ̀ rè. Iṣẹ́ nìkan lọ dúró bẹ̀. Ohun tó o fẹ́ ṣe ní ohun rere kò ní jó ṣeé ṣe. Bí sì ṣe ń ṣe fún ọ ní ọmọ ṣe fún ẹni jẹ́ pé yóò ṣe rere fún ọ. A fẹ́ lu ẹnìkan fún yín lọ́dún yìí, mọ́mì. A fẹ́ lu ẹnìkan fún yín, dádì, lọ́dún yìí. Sísítà mi, a fẹ́ lu ẹnìkan fún yín láti lè ràn yín lọ́wọ́, láti lè mú ìsun omi tí ó fi di ìsun omi tí ò ní tán mọ́. Ṣùgbọ́n ẹ̀mí abínúkú tó tẹ̀lé èyí ńkọ́? Ẹ̀mí abínúkú ìwá ńkọ́? Tó jẹ́ pé yóò máa wọ́nà láti jẹ́ pé ká ẹ má lè rọ́nà lọ. Tó jẹ́ pé oore tí wọn yóò ṣe fún yín yẹn gangan lòun yóò tẹ̀bàtì. Púpọ̀ wọn ò ní jẹ́ wọn ó ṣe fún yín. Ẹ̀ wá sọ́pọ́lọ́ ń bá sí wọn lọ́wọ́ ọṣẹ́. Gbogbo ẹ̀mí tó jẹ́ pé yóò máa takò mí níbi ohun rere mi, Ọlọ́run sí lọ́wọ́ ṣẹ́ kú ọ̀nà ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú o. Gbogbo ẹni tó lòun ọjà látakò níbi iṣẹ́ mi, níbi ọ̀nà mi, níbi òkòwò mi, níbi ohun tí màá máa jẹ, tí màá máa mu títí dòpin ayé mi, ṣùgbọ́n tó pẹ̀lẹ́ lẹ́ẹ̀mí alátakò lórí ọ̀nà náà, ní orúkọ Jésù, Olúwa sí lọ́wọ́ ṣẹ́. Ẹ̀mí ọba tó pọ̀ nípa bóyá sí lọ́wọ́ ṣẹ́ jẹ́ òpèrè tìjú. Olúwa dójú tì pẹ̀lú gbogbo agbára rẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú mẹ́fà tó kù, ìkan rèé. Nínú mẹ́fà tó kù nínú àdúrà méje yẹn, ìkan nìyí. Àwọn ọ̀rẹ́ tí ẹ ní ní èṣí, àwọn mìíràn yóò kún lọ́dún yìí. Àwọn mìíràn yóò kún lọ́dún yìí torí pé kí ni? Ẹ ò mọ ẹni tí ó fẹ́ yín, ẹ ò sì mọ ẹni tí ò ní fẹ́ yín. Olúwa mú àwọn èèyàn ibi kúrò ní ìtòsí mi. Ọlọ́run mú èèyàn ibi kúrò ní ìtòsí mi. Olúwa yan àwọn àyànfẹ́ gidi tì mí. Tí Ọlọ́run bá ti yan àyànfẹ́ gidi tì yín, mọ́mì, dádì, Wọ́n ràn yín lọ́wọ́ ni, wọn ò ní mú ìfàsẹ́yìn bá ayé yín. Ṣùgbọ́n ènìyàn búburú, ìfàsẹ́yìn ni máa bá mú bá ìrìn àjò ayé ènìyàn. Ènìyàn búburú kì í fẹ́ kí ayé èèyàn kó ní ìtẹ̀síwájú. Olúwa yín èèyàn rere tì mí tí ó mú ayé mi tẹ̀síwájú, tí ó fi ògo tuntun sínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, Olúwa yín àwọn èèyàn gidi tì mí, yín àwọn àyànfẹ́ gidi tì mí. Olúwa yóò yan àyànfẹ́ gidi tì yín, torí ọ̀tọ̀ ni ọ̀rẹ́ tẹ́tù ní lọ́dún yìí. Àwọn ètò ẹ̀ tí ń níbọ̀ yẹn, ẹ ò ní wọn ní tòótọ́, ṣùgbọ́n bá ti yan èèyàn rere ti ènìyàn, ayé èèyàn yóò máa ní àtúnṣe ní gbogbo ìgbà ni. Gbogbo ojú yóò sì máa rí pé ah, ayé lágbájá yàtọ̀. Lórúkọ Jésù, Olúwa yóò yan èèyàn rere tì yín. Àwọn ènìyàn gidi, Olúwa yóò yàn tì yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tó lọ gbàdúrà yìí. Ẹ jẹ́ sọ fọ́lọ́run nínú márùn tó kù ìkan rèé. Ọlọ́run májẹ̀mú, níbo ni àwọn àyànfẹ́ gidi wà, èyí tó lè ran ayé mi lọ́wọ́, tó lè mú ayé mi tẹ̀síwájú? Ẹ nídìí àwọn àyànfẹ́ gidi nínú ayé. Àwọn ènìyàn sì ń rí olóore aláàánú ńlá. Àwọn èèyàn rí olóore aláàánú ńlá. Olúwa yan àyànfẹ́ gidi tì mí. Àyàn àyànfẹ́ tòótọ́, àwọn àyànfẹ́ tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àyànfẹ́ tó bá ti ọ̀dọ̀ Ọlọ́run wá kì í ní ẹ̀gàn nínú. Mọ́mì, oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì ni wọ́n, tí ò sí pé bóyá ẹja ẹjẹ kọ́kọ́ sọ fún ìyá alágbájá, ṣé kí n ṣe wọ́n lóore. Àwọn àyànfẹ́ gidi wọn kì í ròyìn. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì ni àwọn àyànfẹ́ gidi. Olúwa yan àyànfẹ́ gidi tì mí, èyí tí ó ràn ayé mi lọ́wọ́ ní ọdún yìí, èyí tí ayé mi yóò ní ìsun omi tó yẹ pé tí ò ní tán mọ́ láíláí. Ó yá yan àyànfẹ́ tí gidi tì mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, mọ́mì, dádì, bí ẹ ṣe ń ṣe àmì yẹn, Olúwa yóò yan àyànfẹ́ gidi tì yín. Ayé yín yẹ fún àyànfẹ́ gidi lọ́dún yìí o. Ọba mímọ́ Ọlọ́run Ísírẹ́lì, ó yá kó bá yan àyànfẹ́ gidi tì yín. Ọba ẹni mímọ́ Ísírẹ́lì kó yan àyànfẹ́ gidi tì yín. Ọlọ́run tó ń gbé ní òkè Sínà, ní orúkọ Jésù, kó yan àyànfẹ́ gidi tì yín. Ọlọ́run tó ń gbé ní ìlú Jerusalem kó yan àyànfẹ́ gidi tì yín. Ọlọ́run tó ń káàkiri àgbálá ayé, ní orúkọ Jésù, kó yan àyànfẹ́ gidi tì yín. Ayé yín yẹ fún àyànfẹ́ gidi. Àyànfẹ́ gidi ní òní ìgbìmọ̀, ní òní kọ́mítì. Oore ńlá ni oore tí ò ní pé bóyá ẹ jẹ́ sọ fún ìyá alágbájá bóyá mo lè ṣe wọ́n. Lórúkọ Jésù, wọn ó ṣe yín lọ́dún yìí. Ọdún yìí yóò jẹ́ ọdún ìṣelógo yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú méje tó kù ìkan rèé, nínú mẹ́rin tó kù ìkan rèé, nínú mẹ́rin tí àdúrà yẹn kù ìkan rèé. Jẹ́ sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àtàrà, orí mi gangan fẹ́ àtúnṣe. Kì í ṣe pé ká ẹ tún irun orí yín ṣe ni mò ń sọ nípa rẹ̀. Ẹlẹ́dàá yín gan fẹ́ àtúnṣe ní ọdún yìí. Ẹ gbé ọwọ́ sí orí yẹn. Mọ́mì, ẹ fọwọ́ kan orí yín. Ẹlẹ́dàá mi, gbà mí. Ẹ ò lè rí pé wọ́n rí pé ẹja kan ló kú sórí omi tí wọ́n wá sọ pé ó forí sọ àpáta ni. Orí ẹja kì í jẹ́ kó forí sọ àpáta rárá. Orí yín gbọ́dọ̀ gbé yín lọ́dún yìí, mọ́mì, dádì, orí yín gbọ́dọ̀ gbé yín lọ́dún yìí. Àwọn èèyàn gan gbọ́dọ̀ jẹ́ tí ó ràn lọ́wọ́, ojú ẹ̀ ní ọmọ wò. Tó bá ń wo ojú rẹ̀, ṣẹ̀dá náà ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn. Èèyàn lè fẹ́ lọ bá ẹni tí ó ràn lọ́wọ́ kó rìfáàsì, kó fẹ̀yìn rìn wọlé. Kò gbọ́dọ̀ fẹ̀yìn rìn wọlé. Èèyàn ọmọ wo pé kí èwo lè wò níta ẹlẹ́fun mi ní wọ́n bèèrè lọ́wọ́ yín, ó ti máa kọ́kọ́ sọ pé ẹ wá kọ ojú náà.
Ìṣẹ̀dá yín lónìí ní orúkọ Jésù Kristi, orí yín kò dìde kó Ayé mi yẹ fún agbára ńlá. Ó yá, gbé agbára ńlá wọ̀ wí. Gbogbo bí n bá gbé ìṣẹ̀dá ayé ara mi dé, ohun tó yẹ mí yẹ ayé mi, ohun tó yẹ mí yẹ ìrànlọ́wọ́ mi. Tí n bá bọ̀ ẹbẹ́ ẹnìkan ní bí 100 èèyàn ọmọ dàtẹ̀lé lẹ́yìn. Ẹ wò ó, wọ́n lè jẹ́ pé bisikíìtì kan wọ́n fi sọ́kọ rẹ kí wọ́n má rówó. Èèyàn tẹ̀lé yìí tó jẹ́ pé tí bá lọ wájú 100 èèyàn tẹ̀lé. Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ̀ di àpèsè nù. Ẹja sọ fọlọ́run. Ọlọ́run, gbogbo ìṣẹ̀dá ayé mi, Olúwa, jẹ́ wọ́n yàn, jẹ́ wọ́n yanjú. Gbogbo bí n bá gbé àgọ́ ara mi wọ́n yá, jẹ́ kí ohun rere kó máa wù jáde fún ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo bí n bá gbé ìṣẹ̀dá ara mi wọ̀, ó yá o, Ọlọ́run máa jà fún mi níbẹ̀. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá gbà fún mi, ọmọ gbà fún mi. Mọ́mì, Olúwa yóò gbẹ̀tọ́ yín fún yín. Gbogbo ibi tẹ́ wù tẹ́ fẹ́ gbé àgọ́ ara yẹn dé, tó yẹ kí ẹ gbé àgọ́ ara yẹn wọ̀ lọ, tó jẹ́ pé ẹ̀tọ́ yín bẹ́ẹ̀ lónìí ní orúkọ Jésù, ó yá kó gbé àgọ́ ńlá wọ̀ yín. Àgọ́ ńlá Ọlọ́run alààyè kó gbé wọ̀ yín. Tí ẹ bá ti ń gbé orí yẹn débẹ̀ ní orúkọ Jésù, tẹ́ ẹ gbé gbogbo àgọ́ ara yín débẹ̀, ohun tó tọ́ sí yín tí wọ́n ti fi ń pa yín lójú lọ́jọ́ tó ti pẹ́, lónìí ní orúkọ Jésù, Olúwa gbà fún yín. Mọ́mì, bẹ́ẹ̀ lè lọ́mọ́nì tó jẹ́ pé ọ̀la ni ọ̀rọ̀ Ọlọ́run sì wà ní àgọ́ ara yín. Lórúkọ Jésù Kristi, Olúwa kó gbé àgọ́ ńlá wọ̀ yín. Nígbà tẹ́ ẹ bá débẹ̀ lọ́la, ẹ̀tọ́ yín tí bẹ́bẹ̀ kó gbà fún yín. Olúwa yóò gbà lé yín lọ́wọ́. Ẹ fò fáyọ̀, ẹ lè ṣọpẹ́ ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù lórí ìpè tìyẹn nìyẹn. Ẹ jẹ́ sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa, ìfàsẹ́yìn kò yẹ ayé mi. Ìfàsẹ́yìn kò yẹ ayé mi. Àwọn ayé kan sún síwájú lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fi ilé ta wọ́n lọ́rẹ, wọ́n fi ohun tó ta wọ́n lọ́rẹ. Kí ló wá yẹ ayé tí wọn ò fi lọ̀ yín? Ọlọ́run májẹ̀mú, jẹ́ wọ́n fún rere lọ̀ mí. Wọ́n fi àwọn kan ṣe àmbásádọ̀, wọ́n sanwó iyebíye sínú àkáǹtì wọn. Ẹlẹ́dàá tí náà yẹ fún Ọlọ́run o, ẹ máa fọwọ́ gbo àárín orí yín. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, ó yá, fi mí ṣe ohun rere ní wákàtí òwe. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, tí wọ́n fọ rere lọ kọ́dún kó tó parí, jẹ́ wọ́n fọ rere lé mi lọ́wọ́. Ẹlẹ́dàá ọ̀run òun ayé o, mọ́mì, dádì, wọ́n fọ rere lọ̀ yín. Kọ́dún tó parí, wọ́n fọ rere lé yín lọ́wọ́. Ẹlẹ́dàá yín ti gbọ́ ọ̀rọ̀ Olúwa ní wákàtí òwe ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí yín tí ayé yín, Ọlọ́run májẹ̀mú yóò gbà fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn lórí àdúrà méje yẹn. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ohun tó yẹ yín yẹ ayé yín, tó tọ́ sí ayé yín, bóyá wọ́n fi ń pa yín lójú nípasẹ̀ ọ̀nà kan ni, bóyá wọ́n fi ń lo agbára lé yín lórí nípasẹ̀ ọ̀nà kan ni, lónìí ní orúkọ Jésù, Olúwa kó gbà á lé yín lọ́wọ́. Ẹ̀tọ́ yín ni lórúkọ Jésù, ẹ̀yin lẹ́ ó gbà. Nígbà ẹ bá gbà tán, ikú kíkú, àìsàn káìsàn tí máa ń mú yẹn lọ nígbà tí ògo bá dé, mọ́mì, dáàdì o, ẹlẹ́dàá yín kọ́, ìpín yín kọ́.
Nígbà tí ògo àti ẹwà bá bẹ̀rẹ̀ sí tàn nínú ayé yín, ẹ̀mí gígùn àti àlàáfíà tó péye, mọ́mì dáàdì lẹ́ẹ̀fì lò ilé ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún lọ nínú àdúrà mìíràn nìyẹn. Ẹ já lọ nínú àdúrà mẹ́sàn-án yìí. Ẹ já sọ fọlọ́run, Ọlọ́run gbà mí, má jẹ́ yóò fọmọ dá mi lóró. Ẹlẹ́dàá gbà mí, má jẹ́ wọ́n fọmọ dá mi lóró. Àwọn ọmọ kan, orí aládé, orí ọba ńlórí ẹlòmíràn. Níbo ló ń gbé sùn? Ó ń gbé sùn abẹ́ bíríjì. Nígbà tí wọ́n ti rí ọjọ́ iwájú àti ògo rẹ̀, wọ́n gbé tí ò tọ́, wọ́n gbé lé lọ́wọ́. Wọ́n gbé tí ò ní ìyanjú, wọ́n gbé lé lọ́wọ́ pé kó gbà kó sá máa yanjú rẹ̀. Ó wá yanjú rẹ̀, yanjú rẹ̀, yanjú rẹ̀ títí. Nígbà yẹn wọ́n wá ṣe kíni? Wọ́n fi ẹ̀mí tí ń rìn jáde kúrò nílé, wọ́n fi lé lọ́wọ́. Bó ṣe rìn lọ́nu. Wọ́n wá mú ẹ̀mí súsù àti rírẹ̀, wọ́n fi síyà náà lọ́kàn. Ẹ̀ àkúrí Ọlọ́run mọ́ ẹ̀ kò lè sọnù, òun mọ̀ pé yọ padà darí wálé. Òun ló fi ń gbé abẹ́ bíríìjì yìí. Orí aládédè ni, orí olówó ni. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ wọ́n á sọ ọmọ mi dìdàkudà mọ́ mi lọ́wọ́. Orí aládé ló yàn mọ́ àwọn ọmọ mi láti ọ̀run. Má jẹ́ wọ́n sọ wọ́n dìdàkudà. Ẹgbà. Orí ọba, orí ìjòyè, orí ọlọ́lá, orí olówó ń ló pe orí àwọn ọmọ mi. Ọlọ́run má jẹ́ wọ́n sọ wọ́n dìdàkudà mọ́ mi lọ́wọ́. Ọlọ́run gbà mí. Ọlọ́run yóò gbà yín mọ́ mi. Orí ọlọ́lá, orí aládé ni wọ́n pe àwọn ọmọ yín. Lórúkọ Jésù, wọn ò ní di èrò ẹ̀yìn, wọn ò ní fi adé máa sùn káàkiri. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú mẹ́jọ tí àdúrà yẹn kù, ìkan rèé. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, ọ̀rẹ́ tí ọmọ mi lè lóun wọn bá rìn, ṣùgbọ́n tí ayé rẹ̀ òfògo fọ́lọ́run, tó lè mú ọmọ mi wùwàkiwà, tó lè mú ọmọ mi wùwàkiwà, mo ṣèṣe kó ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ nísinsìnyí ní àkókò yìí, nínú ẹgbẹ́kẹ́gbẹ́ ní iléèwé, nínú ẹgbẹ́kẹ́gbẹ́ ní àárín àwùjọ ni wọ́n ti ń kó ohun tí ò yẹ wọ́n mú, wọ́n ti mú. Wọ́n mú ọmọ nínú rédíò níjọ́wọ́, wọ́n lọ sọ pé ó ní ìgbà táwọn gbọ́dọ̀ wọ tìsàlẹ̀ obìnrin, wípé ọjọ́ báyìí àtọjọ́ báyìí àwọn gbọ́dọ̀ wọ tìsàlẹ̀ sísàlẹ̀, nítorí pé kí ni kàn báyẹn nínú ẹrù rẹ̀ ni pé kí ló dé ọwọ́ tìsàlẹ̀ sísàlẹ̀ ni. Ó ní àwọn èèwọ̀ lọ́jọ́ èní, nítorí pé kí ni òun wà nú ẹgbẹ́ ọmọbìnrin. Ẹ jẹ́ sọ fọlọ́run, gbogbo ọ̀rẹ́ kọ̀rẹ́ tọmọ mi tí ó lóun ọbọ̀ ọmọ mi rìn, ṣùgbọ́n tí ó lóun ó jogún ẹ̀mí míì tó yẹ kó lè mú ọmọ ṣìnà, tó lóun ó jogún ẹ̀ sínú ayé àwọn ọmọ mi, ẹ̀mí mọ́ yáyà wọ́n yára wọn mọ́jẹ́jà tí ò ní ṣe parí. Ọlọ́run fi sí wọn láàárín. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo ọmọkọ́mọ tí ọmọ mi ò bá rìn, ọmọkọ́mọ tí ọmọ ọmọ mi ò bá rìn, èyí tó lè mú ọwọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ àti ìwàkiwà, ìjà tí ò ní ṣe parí, Olúwa fi sí wọn láàárín. Ọlọ́run má jẹ́ wọn fi sí wọn láàárín. Ó yá gbàgbára lọ́wọ́ rẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú méje tó kù, ìkan rèé. Ẹ jẹ́ sọ lórí ọmọ àwọn ọmọ ní. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run gbà mí. Gbogbo ẹrù tàbí àmì ìwò tí wọ́n sá sọ pé ẹ wò ó, ẹ má wùlẹ̀ jẹ́ ìyá rẹ̀ ọmọ bí ẹ bá tiẹ̀ fi sí. Ọlọ́run má jẹ́ ọ̀tá gbé ká mi mọ́lẹ̀, má jẹ́ ṣú ọba iṣẹ́ mi jẹ́. Gbogbo iṣẹ́ tí mo ṣe lórí ọmọ ní ìdúró, má jẹ́ ń jẹ́ ní ìdùbúlẹ̀. Gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo iṣẹ́ ìdúró tí mo ṣe lórí ọmọ, má jẹ́ ìdùbúlẹ̀ jẹ́. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe lóòró lórí ọmọ, lórúkọ Jésù, wọn ò ní fi fúláwà sanjọ́ fún yín. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe lóòró lórí ọmọ, mọ́mì, dádì, ẹ ò ní jẹ́ nínú ìdùbúlẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀ dire dèdè mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú mẹ́fà tó kù, ìkan rèé. Ẹ jẹ́ sọ fọ́lọ́run lórí ọmọ náà ni. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, Olúwa ò ṣí àwọn ọmọ mi ní iyè. Ẹ̀mí tí máa ṣí ọmọ níyè tí fi máa gbọ́dọ̀ sí òbí lẹ́nu, Olúwa jogún ẹ̀ jẹ́ ó jókòó nínú ẹgbẹ́ ayé ọmọ mi. Ẹ̀mí tí gbé tí jókòó sínú ayé ọmọ, tí gbẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba wọ ayé ọmọ, lórúkọ Jésù, Olúwa gbé wọnú ayé ọmọ mi. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ẹ̀mí tí tẹríba, ẹ̀mí tí ìgbéraga, ẹ̀mí tí rẹ̀ sílẹ̀, tí fi tètè jí oró lórí aláàánú, ó yá jogún ẹ̀ fáwọn ọmọ mi. Bàbá, jogún rẹ̀ fún wọn. Mọ́mì, dáàdì, Olúwa yóò jogún ẹ̀ fáwọn ọmọ yín. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí máa mú ọmọ sóríire, ní orúkọ Jésù, yóò jogún ẹ̀ fáwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Nínú àdúrà márùn tó kù, ẹja lọ sọ fọ́lọ́run. Èémú ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Àwọn mìíràn, mọ́mì, mò ń wò yìí, iṣẹ́ ojú méjì ẹnìkan lè ń dá ṣe é. Nígbà ẹ bá ṣiṣẹ́ ojú méjì títí títí tẹ́ wá ṣe tán, nígbà náà bàbá kan wà yọjú, yóò ní, "That is my boy, that is my girl." Níbo? Ọlọ́run gbà mí. Iṣẹ́ ojú méjì tẹ́mi nìkan ṣe yìí, Ọlọ́run ràn mí lọ́wọ́. Má jẹ́ ní ẹlẹ́ni ó jíṣẹ́ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Iṣẹ́ ojú méjì tẹ́yìn nìkan dá ṣe yìí, mọ́mì, lórúkọ Jésù, ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ yín. Lórúkọ Jésù, lórí àwọn ọmọ yẹn, ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ yín. Ipò yín lọ́jọ́ ìgbéyàwó wọn kò ní ṣòfò. Ẹni ẹlẹ́ni ò ní jókòó ní ààyè yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú àdúrà mẹ́rin tó kù, ìkan rèé. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Olúwa, sọ àwọn ọmọ mi náà di ènìyàn pàtàkì. Ọlọ́run, sọ àwọn ọmọ mi náà di ènìyàn pàtàkì. Ṣé wọ́n lẹ́ni àdúró dúró dúró dè? Ṣé wọ́n lẹ́ni àmúyangàn ọmọ? Ó yá, sọ àwọn ọmọ mi náà di èèyàn pàtàkì. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa kó sọ àwọn ọmọ yìí náà di ènìyàn pàtàkì. Ó yá, kó sọ orí àwọn ọmọ yìí náà ní orí àpèsè. Ó yá, kó sọ wọn lọ́mọ tí wọ́n máa dọ́rọ̀ dúró dè pé bí lágbájá ọ̀bá dé, ọ̀rọ̀ yóò ṣe sọ. Lónìí, ní orúkọ Jésù, Olúwa kó sọ àwọn ọmọ yìí di ènìyàn pàtàkì láàrin àwọn ọmọ. Lórúkọ Jésù, ò ní di ọmọ tí wọ́n fọwọ́rọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú àdúrà mẹ́ta, ìkan rèé tó kù. Èmi ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ìrànlọ́wọ́ yẹ ayé mi, ó yẹ iṣẹ́ mi. Ó yá, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi lórí iṣẹ́ mi ètí ayé mọ̀mọ́ mímọ́, lórí ọjà yín yẹn tí wọ́n mọ̀ yín mọ́. Ó yá, kó gbé ìrànlọ́wọ́ dìde fún yín. Ẹ ra àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú méjì tó kù, ìkan rèé. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, má ṣe mí lẹ́ni tí ó ṣiṣẹ́ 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 tí ó wà síwá ní òjijì. Má fi kú òjijì dá mi lọ́lá. Ikú òjijì ò yẹ ìpín mi. Olóyè ẹlẹ́dàá mi, bá mi kọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ikú òjijì, ẹlẹ́dàá mi kọ̀, ìpín mi kọ̀. Tá a bá rí ẹnikẹ́ni tó fi kú òjijì wá ayé yín kiri, tó fi kú òjijì wá ayé wa kiri, ní orúkọ Jésù, kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Mọ́mì, yóò fọwọ́ rẹ̀ ṣe rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan sọ tó kù rèé. Ọdún yìí ó gbọ́dọ̀ jẹ́ ọdún ìṣègùn yín. Ẹ sọ fọlọ́run bẹ́ẹ̀ ni. Ọdún yìí, Ọlọ́run gbà mí. Ṣé lọ́dún ìṣelógo mi? Ṣé lọ́dún ìkó èrè àjọ àdúrà? Àjọ àdúrà yẹ ayé mi lọ́dún yìí. Ó yẹ jẹ́ nǹkó àjọ àdúrà. Ṣé lọ́dún ìṣelógo fún mi? Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, ọdún yìí, ṣé lọ́dún ìkájọ àdúrà? Ó yẹ ṣé lọ́dún ìṣelógo fún mi? Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣé lọ́dún ìṣelógo fún mi? Mọ́mì, dáàdì, lórí àdúrà mẹ́sẹ̀sán yẹn, Olúwa yóò ṣọdún lọ́dún ìṣelógo yín. Ọdún tẹ́ ẹ ti ń gbàdúrà ṣùgbọ́n tẹ́ ẹ kó èrè àjọ àdúrà, bẹ́ẹ̀ lọ́dún yìí máa jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ jẹ́ á gbé omi wá. Ẹ jẹ́ á gbé omi wá ká tó máa lọ sílé. Fún àwọn tó ń ṣe ẹ̀sìn, ẹ jẹ́ á gbàdúrà yìí. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó wọ inú omi lọ. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mọ́, ó yá, kó somi di omi agbára. Tí ẹ bá ti mú ìwọ ìgbìsẹ̀ gbọ́ọ̀rọ̀ Olúwa nínú ayé bàbá mọ̀mọ́, tó bá ti mú omi ní orúkọ Jésù, ó yá, ìwọ ẹ̀ṣẹ̀ kó di àwátì níbẹ̀. Gbogbo ẹ̀san tí ò lórúkọ àti tó lórúkọ yẹn, Ọlọ́run májẹ̀mú, ó yá, kó fi ayé yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn oníṣẹ́ ọwọ́, ẹ jẹ́ á gbàdúrà yìí. Ọlọ́run májẹ̀mú, yá, kó wọ inú omi lọ. Iṣẹ́ ọwọ́ yín kò ní díbàjẹ́. Gbogbo ogun gbèsè, ogun àgbàná yẹn kò jẹ́ ìpín ní ọdún yìí. Lórúkọ Jésù, Olúwa kó bá wí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwa méjèèjì a máa máa mu omi yìí ni. Ẹ jẹ́ ká mu.
Fún aláìsàn, ẹ mú fún ọjọ́ 3. Fún oníṣòwò, ẹ mú fún ọjọ́ 3. Ẹ mú sí inú yín, torí ẹ̀yin náà ni wọ́n mọ̀ ní wọ́n lọ́dọ̀ kí wọ́n lọ́dọ̀ yà lágbájá. Báyọ̀ mọ̀ sọ lágbájá la gbọ́dọ̀ ti rí ohun tá a fẹ́ rà yìí. Bẹ́ẹ̀ ni yóò rí, yóò bá yín lára mu. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ní ọ́fíìsì ṣùgbọ́n tó ń béèrè fún àwọn àyànfẹ́ gidi ní ọdún yìí, àwa tá a ní ọ́fíìsì ṣùgbọ́n tá a béèrè fún àwọn àyànfẹ́ gidi lọ́dún yìí, ẹ rí, ẹ jẹ́ káwa náà gbé omi wa. Ọlọ́run májẹ̀mú fún ẹni tó ní ọ́fíìsì yìí. Olúwa, ọ́fíìsì yóò gbọ́dọ̀ títí tì pa. Ohun tó jẹ́ ohun má ní gbàgbé, èyí tí ìránṣẹ́ yóò fi mọ̀ pé òun gbàdúrà yìí lónìí, ó yá kó ṣe nínú ayé rẹ̀. Ọlọ́run májẹ̀mú bá mi ṣe nínú ayé rẹ̀. Orí rẹ̀ ní orúkọ Jésù, ó yá kó gbọ́rọ̀ Olúwa. Ẹlẹ́dàá rẹ̀ náà ni wọ́n mọ̀ wá ní orúkọ Jésù kó gbọ́rọ̀ Olúwa. Láti òní ní orúkọ Jésù, orí yín kó sọre. Dáàdì, mọ́mì, orí yín yóò sọre. Wọ́n fò rere wó orí yín rí, wọ́n fò rere wó ẹlẹ́dàá yín rí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Omi yà máa kàn lọ fi fọ orí wa ní ọwọ́ orí báyìí ni la máa fi fọ. Bóyá fi orí wa sínú sínkì, àwọn ti mú tó wẹ̀ sí tòsí, a má jẹ́ kó sàn sí ara wa rárá. Ẹ lò ó ní ọjọ́ kan péré. Lórúkọ Jésù, wọ́n fò rere wá yín rí, wọ́n sì fò rere lé yín lọ́wọ́. Ọ́fíìsì yín yẹn lórúkọ Jésù, wọ́n polongo rẹ̀ nínú ọdún yìí. Kódà yín kó pè mí pé ìyá àdúrà, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ṣe é. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa lo sáàmù yìí tá a bá fẹ́ sùn. John 1:19. Ẹ jẹ́ ká máa lò ó. Ó dára ká máa lò ó, ká máa fi gbàdúrà. Bí ẹ ṣe ń ṣe àmì, gbogbo yín ni mò ń rọ́wọ́ yín. Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú yín. Níyì Táíwò, Ọlọ́run yóò dúró tì yín. Màmá mi Ọmọlọ́lá Lọ́lá, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Gbogbo èèyàn náà tó ti kọ́kọ́ kọjá lọ, mo rí gbogbo mo kí ńlá kípọ̀ lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú yín. Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Àdúrà yín yóò gbà ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn. Wọ́n ní fi ń tẹ́lẹ̀ plane wálé lórúkọ Jésù, wọ́n ní fi ń tẹ́lẹ̀ ọkọ̀ wálé. Ohun tó sì tọ́ sí ayé yín, tó yẹ fún ayé yín, Olúwa yóò ṣe fún yín lọ́dún yìí. Ọdún ìṣelógo àti ìṣerere yín ni yóò jẹ́. Ọdún àánú ńlá ni lolúwa pè é fún mi. Àánú ńlá yóò sì wá yín rí, yóò tẹ̀ yín lọ́wọ́. Mọ́mì, àánú ńlá yóò tẹ̀ yín lọ́wọ́ lọ́dún yìí. Ẹ kó àjò àdúrà, ọkàn yóò balẹ̀, a ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní tí a bá fẹ́ bẹ ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì, bóyá fẹ́ pe ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP sí orí tẹlifóònù nọ́mbà. Tẹlifóònù nọ́mbà mi náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Ní ìjọ mẹ́jọ, àti èmi àti yín àní dòkú. Mọ́mì, dádì, kódà àní fẹ́ẹ́ dòkú, tọ́lọ́ lọ́run tó ń gbénu wájú tó ń gbénu ayé lọ. Lórúkọ Jésù, Olúwa yóò dá yín sí, yóò dé èmi náà sí. Ní ìjọ mẹ́jọ, á ríra wa ní àti àlàáfíà. Níwòye ìjọ mẹ́jọ, ó dàbọ̀. Ní orúkọ Jésù, mọ́ àrí yín láyọ̀ ní ìjọ mẹ́jọ. Akílé iṣẹ́ ìbílẹ̀ rédíò and tẹlifíṣọ̀n lórúkọ Jésù, iléeṣẹ́ yìí ò ní di títì pa. Ohun tó yẹ iléeṣẹ́ yẹn fún àánú, Olúwa yóò ṣe fún iléeṣẹ́ náà lórúkọ Jésù. Olúwa yóò jẹ́ kí iléeṣẹ́ yẹn kó máa gbèrú. Ní ìjọ mẹ́jọ, àtèmi àti yín àní dòkú. Ó dàbọ̀.